Àwọn pépà ni mo jẹ lówó. Àwọn ni wọ́n Àwọn pépà ni mo jẹ lówó.
Mi gbọ́. Àwọn pépà, àwọn wo ni pépà?
Àwọn pépà tí wọ́n mọ́ yára lówó lọ́wọ́.
Àwọn pépà tí wọ́n máa ẹ dúró náà o. Pépà àbí PalmPay?
This is
Méjì ẹlẹ́sìn nìyẹn tún yáwó lọ́wọ́ báǹkì ẹ̀ tún morúkọ báǹkì tẹ yáwó lọ́wọ́ wọn. Kí ló wá dé tẹ̀ ń sá kiri báyìí?
Wọ́n lé mi kiri.
Ẹ kí ló dé tẹ̀ dúró?
Ilé dúró. Wọ́n sì ti gbé jẹnẹrétọ̀ níbọ̀ mi.
Ah! Wọ́n ti gbé jẹnẹrétọ̀ níbọ̀ yín.
Wọ́n rí bẹ́ẹ̀ mi mo ní.
Ah!
Wọ́n sì ti gbé.
Ah, ẹlẹ́sìn nìyẹn o. Èló lẹ yá gangan?
Kí n mọ bí wọ́n ṣe mọ́lé wa. Ẹ wọ̀ kí n yájú 16 2 lọ. Nígbà mo sì yá tán, mo ti kán síìmù. Mo sì
16 2. Ah, ayé yín ti tà àǹtí Sídì. 16 kí ni 200 orí ẹ̀? Ṣẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń yọ̀dí kiri.
Àwọn ni wọ́n ń bọ̀.
Ẹ dúró jọ, kí ni 200 orí ẹ̀ tẹ yá? Kí ni 200 orí ẹ̀ tẹ yá?
Ṣé àrí ₦200 tí mo yá mi?
Ẹ.
Yà á sí. Mo yá pé mi bá fẹ́ withdraw owó ní POS fi yùn ṣe charges.
Ayé yín ti ń ẹ tún yá charges mọ́ owó. Ó dà kí ẹ dúró, ẹ kí ló wá dé tẹ̀ ń sá kiri? Ó yá, ẹ dúró náà kọ́ kú gbé yín.
Ilé dúró. Ilé
Ó dà, ẹ lè lówó tẹ máa sun àbí? Ó yá, ẹ dúró kán kú gbé yín àbí kán pa yín.
Àǹtí ìjọba tí nífẹ̀ẹ́. Ẹ má jọ ọkà mi.
Ẹ dúró kán gbé yín àbí kán pa yín.
Ẹ dákun, ẹ jẹ́ n sá sílé yín.
Ah, mo ti bọ̀.
Mo dáhùn.
Ilé ta ni? Ilé tèmi kọ́, ilé tèmi kọ́. Ilé ta ni?
Wàhálà kí mo bí sọ tí
Ọ̀yá hàn wé.
Sorry o, sorry o. May God not allow them, make them kill you.
Àti òdo.
Èmi ẹ̀ nà mí. Ẹ̀dẹ̀ mi gbogbo bàtọ̀ nànà tó fi yèmí yà lẹ́nu dó. Ó yà lẹ́nu Ìbàdàn ní sẹ́yìn.
Ẹsẹ̀ bẹ́ẹ̀ bí kú sí ní. Ẹsẹ̀ kú sí lè
Hey, yes. Shut up.
Olè ọ̀lẹ.
Ṣẹ́yìn ni Madam Sidi Aya Don Jazzy?
Bẹ́ẹ̀ ni èmi náà ló jẹ́ sí sí.
Oh.
Olùyà.
Anyway, ẹ má try láti tún sá mọ́. Gbogbo àwọn mẹ́rin wá wà ní surroundings. So ẹ ṣàlàyé, jẹ́ ń gbọ́ tẹnu yín náà kí n tó máa mú yín lọ.
Ṣé owó tí mo yá lọ́wọ́ àwọn pépà tẹ́lẹ̀ tá à ń sọ̀rọ̀ pa rẹ̀ yìí? Mo ti yá kan rí tẹ́lẹ̀ bí oṣù 6, mo sì fi ṣe.
Point of correction. Pépà kọ́, PalmPay lẹ́jẹ̀ lówó.
Méjèèjì náà ni.
Ó yàtọ̀ síra wọn. Yes.
Ẹ̀rọ àrí o. Kí èsì mo wò sí eré 16 2 tí mo yá lọ́wọ́ yìí. Àwọn kidnappers ni wọ́n gbà lọ́wọ́ yìí.
Jesus! Rọ́mọ payọ̀ àtẹ ti bú pẹ̀lú rọ́sídì. Kidnappers ló wọ MGS dúró MG ibà.
Kí ni ìròyìn tẹ̀ bẹ́ẹ̀? Kí ni ìròyìn tẹ̀
bẹ́ẹ̀? Wí ẹ̀ṣẹ̀ búkú lẹ́wẹ̀. Ọ̀gá ẹ̀ má bàa sọ ìwọ́n mọ́ kẹ́ ẹ̀ mọ́.
Anyway, madam, oya.
Ọ̀yá.
This way, inú mọ́tò.
Èdè ọkọ̀ wọn mọ̀ mi lọ.
Cash má sí.
Inú mọ́tò. Nǹkan tó ṣe wá kọ, òun gbé ní ọ̀nà
Ẹ ọmú wrong address sí
unavailable street. Gbá báyìí.
Mẹ́lẹ̀ kàbó lè gbé ní ṣó.
Gbá báyìí.
Jẹnẹrétọ̀ níbọ̀ gbé ńkọ́?
This way.
Náà bá tó bá ti sọ 16 2 ẹ̀ ń gbé padà ṣó bẹ́ẹ̀.
Àti Àtọ̀lọ́pàá bọ́m̀bè ní.
Wẹ́ẹ̀ lẹ́rù ọ̀lẹ́ gbé ṣó. Àti ṣó ó lè. Ẹlẹ́ẹ̀kẹ́ èbú ṣó ṣó ṣó. Lọ́dún mọ́tò.